Ẹ lè sọ pé mi wà ní. Mo kí ẹni tó bá wò mí, mo kí ẹni tó bá padà wò mí, mo kí bàbá ṣe ń kíra ní kí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, kí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. Wo Mufti, ìwọ ni mo torí ṣe fídíò yìí. Mo ṣẹ̀ wo ṣóò kọ̀tọ̀kọ̀tọ̀ tó ń sọ ń sìn. Ó ní àwọn Ògún, Ṣàngó, wọn kì í ṣòjíṣẹ́ Ọlọ́run. Àwọn Ògún òjíṣẹ́ Allah. Ṣé orí reverse psychology tẹ́ ń lò fún wa, ẹ má lò ó fún wa mọ́. Mo mọ̀ọ́mọ̀ fi kinní yìí sí. Baha Abdul Mansur, ọmọ àràbó, ló gbé post yìí sórí péjì ẹ̀ lórí Instagram. Àwọn wo ló gbé Allah yín dání? Àwọn Aráàbù bíi ti àwọn Aráàbù ló gbé Allah dání. Sórí àsìkò tẹ́ ń pa irọ́ yẹn ti kọjá. Ògún, Ọ̀rúnmìlà, Ọbàtálá, àwọn ló sọ pé ẹni tó rán wọn níṣẹ́ ń jẹ́ Ọlọ́run. Àwọn ló sọ ọ̀run tán dárúkọ Olódùmarè. Muhammed ò mọ orúkọ yẹn. Muhammed tẹ wá ń sọ pé òun lòjíṣẹ́ Ọlọ́run fún wa ń sìn, irọ́ lẹ̀ ń pa. Òjíṣẹ́ Allah ni mọ̀ọ́mọ̀, òjíṣẹ́ Allah ni Mọ̀ọ́mọ́dù. Bí Allah dẹ̀ ṣe rí leléyìí, bí Muhammed ṣe sọ pé Allah tóun rí ṣe rí leléyìí nínú ìwé yín. Ṣáwọn bàbá wa sọ pé Olódùmarè lọ́wọ́ ọ̀tún méjì ni? Sórí èjì sub change ti kọjá. Ẹ fẹ́ accept reality, o ò fẹ́ accept reality. So tó bá sọ pé Ọọ̀ni rìṣà ju Muhammed lọ, Ọọ̀ni ju Allah lọ. Bẹ́ẹ̀ ni, torí Odùduwà ò kì í ṣẹgbẹ́ Allah. Àrólé Oòduà ni Ọọ̀ni. Ọọ̀ni ju iwin tẹ́ ń sìn, tẹ́ wá ń pè lọ́lọ́run fún wa. Ẹ máa sọ pé àwọn oníṣẹ̀ṣe wọ́n ń pe nǹkan tí wọn ò mọ̀ ní Ọlọ́run. Wọn ò pe Aláwù. Ẹ ẹ̀dẹ̀ lè dé ilé ìjúbà káwọn oníṣẹ̀ṣe máa kán máa júbà Aláwù. Ẹ̀yin lẹ jí gbogbo nǹkan tí àwọn oníṣẹ̀ṣe ń ṣe, tẹ́lẹ̀ jí tẹ́ jí lọ mọ́ṣáláṣí. Wákàtẹ́lẹ̀ ń dá fún Allah, inú ìṣẹ̀ṣe ni àbí ìṣèdè ìṣẹ̀ṣe lẹ fi ń ṣe? Ṣé báwọn mùsùlùmí, àwọn alárúbáwá ṣe ń kọrin fún Allah nìyẹn? No, mi ì fẹ́ gbé kinní ìsára. Òun ni mo ṣe ṣe program yìí, mi dẹ̀ ní pẹ́. Ẹ jẹ́ bá mi send fídíò yìí sí Mufti Ìwó pé má pe ajá lọ́bọ̀ fún wa mọ́, má pe ajá lọ́bọ̀ fún wa mọ́. A dẹ̀ ní láti túbá. Kò sẹ́ni tó lè bú Ọlọ́run nínú wa. A bú Olódùmarè, a tó ń bu, torí Ọ̀rúnmìlà sọ fún wa pé Olódùmarè ní ká fi ṣe ìgbẹ́kẹ̀lé. Ọ̀rúnmìlà sọ fún wa pé Olódùmarè ní bàbá. Ọ̀rúnmìlà sọ fún wa pé Àláwù ní bàbá. Ìgbìyànjú the effort àbọ̀rọ̀ àbọ̀yẹ̀ àdìs ṣòbò àbọ̀rọ̀ ìbàyẹ̀. So Ọ̀rúnmìlà sọ fún wa pé ìgbọ́ kò sọ fún wa pé Àláwù ní bàbá. Ìlà gan lórúkọ Allah, Ìlà lórúkọ ẹ̀. A ti wà ní age information. Má tàn wá mọ́ o. Ọ̀rọ̀ tí mo wá sọ fún ẹ ojú yẹn lọ. Ṣó mi ò pọ̀ pé àwọn Ògún, àwọn Ṣàngó, àwọn Ọya, àwọn Ọbàtálá, àwọn ló sọ pé ẹni tó rán wọn níṣẹ́ kò yàtọ̀ sí ìsìn kí Aṣíwájú Ahmed Tinubu kó rán mi lọ bìkan sí, kí n débẹ̀ kan níta ló rán mi iṣẹ́, kí n sọ pé Aṣíwájú Ahmed Tinubu ló rán mi iṣẹ́ o. Kéèyàn míì wá dé, kẹ́nìyẹn sọ pé kó sọ pé Ṣinṣan ló rán òun níṣẹ́. Kẹ wá sọ ẹni tí ó tá sọ pé Ṣinṣan ló rán òun iṣẹ́, kẹ wá sọ pé Ṣinṣan náà ló ń jẹ́ Tinubu. Báwo ni Ṣinṣan ṣe ń jẹ́ Tinubu? Kẹ wá sọ ẹni tó sọ pé Ṣinṣan ló rán òun níṣẹ́, kẹ wá lóun lòjíṣẹ́ Tinubu. Kẹ wá lèmi tí mo gbọ́ èdè Tinubu yẹn, kẹ ní mi ò ṣòjíṣẹ́ Tinubu mọ́. Bẹ́ẹ̀ ni irọ́ tí ẹ̀yin Muslim tí ẹ ti ń pa fún wa látijọ́ yìí, a dẹ̀ ti mọ̀ irọ́ yín ti cast, bèbí ti ṣẹ́jú. Allah ní àjọ torí Ọlọ́run, ẹ má bà ṣẹ̀ṣẹ̀ jẹ́ fún wa mọ́. Bẹ́ẹ̀ ni, ẹ má bà ìṣẹ̀ṣe jẹ́ fún wa mọ́. Òjì Allah lẹ́ ń sìn, ẹ̀ sìn Olódùmarè, ẹ̀ dẹ̀ sìn Ọlọ́run. You are not àwọn oníṣẹ̀ṣe. Àwọn àwa ò tiẹ̀ ń sin Ọlọ́run gan nínú ìṣẹ̀ṣe, àwa ń júbà Ọlọ́run ni. A dẹ̀ sin irúnmọlẹ̀, à ń júbà àwọn baba ńlá wa ni, a dẹ̀ ń ṣèbọ̀ fún wọn. Ẹ̀yin lẹ̀ ń sin iwin, iwin lẹ̀ ń sìn nínú Ifá. Àwọn ènìyàn, àwọn ẹ̀dá tí Olódùmarè dá, ó ju iwin lọ. So tí ànábì yín bá sọ pé iwin ló dá yé àtọ̀run, àwa ò gbà mọ́. Àwọn bàbá wa ò ní information. Àwọn bàbá ńlá wa lẹ lè tàn.
Ìran mẹ́ta Ọ̀rúnmìlà kì í tòṣì. Tó bá ti ń gbọ́ pé ìran mẹ́ta ọmọ Ọ̀rúnmìlà kì í tòṣì, kò lè yé ẹni, torí pé ìran mẹ́ta ọmọ Ọ̀rúnmìlà kì í tòṣì náà ló yẹ kí àṣírí Allah tú. Ṣèbí látìgbà tán ti wá gbé iwin yìí fún wa, eré iṣẹ́ àti wà tipẹ́, àbí kò sí? So kí lẹ fẹ́ fi deny ẹ̀ nígbà táwọn tó ní nǹkan gan sọ pé iwin ni bàbá wọn, tí wọ́n wá ń sọ fún wa pé iwin lolódùmarè? Báwo ni iwin ṣe jẹ́ Olódùmarè? Ṣé Allah ló kódù Ifá f'Ọ̀rúnmìlà ni? Ẹ fẹ́ máa fi Allah, ẹ̀yin tẹ́ bá ti ń impersonate Allah pé òun lolódùmarè, ẹ fẹ́ máa fi ba ìṣẹ̀ṣe jẹ́, ẹ fẹ́ máa ba story wa jẹ́. Ẹ wá máa gbé ìwé ìtàn tí ò dárúkọ Olódùmarè, ẹ máa wá sọ pé òun lolódùmarè tí ń sọ̀rọ̀ nú ẹ̀. What a word of deception! Irú ilé ayé ẹ̀tàn wo leléyìí ná? It's a word of deception. Odù Ifá lolódùmarè sọ̀kalẹ̀. Muhammed ò kì í ṣòjíṣẹ́ Olódùmarè o. Muhammed kì í ṣòjíṣẹ́ Ọlọ́run o. Kò Rọ̀ṣúlùlà ló pera ẹ̀ o, kò pera ẹ̀ ní rọ̀ṣù, kò pera ẹ̀ lójíṣẹ́ Olódùmarè o. Àwọn Ọ̀rúnmìlà, àwọn lòjíṣẹ́ Olódùmarè, àwọn ọ̀kànléríwó orúnmọlẹ̀ lolódùmarè rán o. Muhammed ò dẹ̀ sí láàrin wọn. Bẹ́ẹ̀ ni, Muhammed kò sí láàrin wọn. Àkà Kùránì mọ́, odù Ifá la dẹ̀ ń kà ń sìn. Ifá sọ fún wa pé lẹ́yìn Olódùmarè, irúnmọlẹ̀ ló kàn. Lẹ́yìn wọn, ó kan àwa òrìṣà, àwa ọmọ òrìṣà. So iwin, abẹ́ wa ni iwin wà. So abẹ́ wa òun ni Allah wà. Iwin ni Allah. A dẹ̀ sin iwin mọ́, a ò sin iwin mọ́. Tó bá wù yín kẹ ìdá kẹ máa tàn wá jẹ lọ. Àwọn tẹ́ ń tàn, àwọn ọmọ tẹ́ ń tàn sì máa mọ̀ pé irọ́ lẹ̀ ń pa. Bàbá wa Ọ̀rúnmìlà sọ pé irọ́ ọjọ́ kan lonírọ́ máa ń níyì mọ́. Purọ́ kí níyì, ẹ̀tẹ́ ló máa ń padà mú wá. Ojú mi lẹ̀ ń wò yìí. Purọ́ kí níyì, ẹ̀tẹ́ ló máa ń mú wá. Irọ́ tí ẹ ti pa, ó ti ká. Tó bá jẹ́ pé ìgbà tán ti gbé Allah wá, tó wọ́n sọ pé iwin ni Allah, kò ní jọ wá lójú sí. Ṣùgbọ́n ìgbà tán ti parọ́ fún wa pé Olódùmarè ni Allah, tá a dẹ̀ ti wá lọ mọ̀ pé iwin ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi jàre. Ẹ bá mi share fídíò mi. So èmi máa tó stop bẹ́ẹ̀ yẹn. Mufti, ìwọ ni mo wá fún lésì. Ah, Muhammed kì í ṣe òjíṣẹ́ Ọlọ́run. Gbogbo ẹnu mo fi sọ o, kì í ṣe òjíṣẹ́ Ọlọ́run o. Kò dẹ̀ sẹ́ni tó bú Ọlọ́run, torí mo rí ṣóò tí bàbá níbi Ojúlàdé ṣe tó ní pé ààrẹ wọ́n sọ pé Ọ̀nìrìṣà jọ Ọlọ́run. Kò sẹ́ni tó báwo lọ̀nìrìṣà fẹ́ jọ Ọlọ́run? Ọ̀nìrìṣà ò ju Ọlọ́run lọ, torí Odùduwà wà lára àwọn tó lódùmarè rán. Odùduwà lòjíṣẹ́ ìkẹyìn nínú Ifá. Odùduwà àtẹ̀wọ̀nràn, òun ni òjíṣẹ́ ìkẹyìn nínú Ifá. Àdìmúlà Ọlọ́fin ayé, adífá fún Odùduwà àtẹ̀wọ̀nràn, èyí tí Olódùmarè kó okùn ayé lé lọ́wọ́ kó lọ túnlé ayé ṣe. Ifá ní irọ́ gorí irọ́, irọ́ pin, òtítọ́ korò, ó dọ̀run àjàlé. Ẹ̀là gbòógì ní í ṣe olúwo òde ọ̀run. Adífá fún Odùduwà àtẹ̀wọ̀nràn, èyí tí Olódùmarè kó okùn lé ayé lọ́wọ́ kó lọ kó okùn lé ayé lọ́wọ́ kó lọ túnlé ayé ṣe. Nígbà tí wọ́n gbé Islam dé, àwọn ẹbí Othman Dan Fodio ni wọ́n create fake Odùduwà pé Odùduwà wá láti Mecca, ọmọ Lámúrúdu ni, tọ́ dẹ̀ pa irọ́ yẹn fún wa láti school. Ṣùgbọ́n a dúpẹ́ fún DNA science, ó fi hàn wá pé a ò ní agbo ilé ní Mecca. Bóyá àwọn ẹbí yín tó wá láti Senegal, àwọn ni wọ́n lé ní Mecca, kì í ṣe bàbá tiwa Odùduwà. Ìrọ́kẹ́ Ifá ló wà lọ́wọ́ Odùduwà. Èrè Odùduwà, ìrọ́kẹ́ Ifá ló máa ń wà lọ́wọ́ ẹ̀. Ṣé wọ́n ń lò rọ́kẹ́ Ifá ní Mecca, àbí wọ́n ń fìlẹ̀kẹ̀ sọ́rùn ní Mecca, àbí wọ́n ń dé adé ní Mecca? Ṣe rí, irọ́ yín ti cast láíláí. Irọ́ yín ó ti cast last last ni. Àbára wa pò ẹ lọ́dẹ. Ẹ̀yin lẹ kọ́ọ̀sì, ẹ̀yin lẹ jẹ́ ká gbèdì yín síta náà. Ẹ̀yin lẹ fà á. Ẹ fẹ́ dọ̀tí àwọn baba ńlá wa. So that's why táwa náà láti ṣífùrọ̀ yín síta. For over 200 years lẹ ti ń bully, ẹ̀ ń ba orírun tiwa jẹ́. Now we know that you guys are strangers. Àjèjì ni yín tí wọ́n gbà yín wọlé. Àwọn tó lè gbà yín wọlé tán, ẹni ó kú bí tí wọ́n máa rìn. Àwa ò gbà yẹn mọ́. Bẹ́ẹ̀ ni, ẹni káwọn ọmọ wọn kọ́ kẹ̀yìn sáwọn bàbá wọn, kọ́ máa káwọn ọmọ wa ká wá di ọ̀tá àwọn bàbá ńlá títí wa. Àwa ò ṣọ̀tá àwọn bàbá wa mọ́. So àlà yín leléyìí ni wọ́n gbé dání ni. Àlà yín Òun náà gbé dání, kì í ṣe Ọlọ́run. Muhammed kì í ṣòjíṣẹ́ Ọlọ́run o. Muhammed ò kì í ṣòjíṣẹ́ Ọlọ́run o. Muhammed ò kì í ṣe aráàmù ní nǹkan tó ń ṣe nínú Islam láti máa impersonate Allah. Orúkọ 99 ní Allah ní o. Orúkọ ẹgbàágbèje ni Ọ̀rúnmìlà sọ fún wa pé ẹni tó rán òun níṣẹ́ ní. Muhammed tí ò móríkì Ọlọ́run, ṣé òun wá lọ òun? Báwo ló ṣe jójíṣẹ́ ẹ̀? Téèyàn kan bá rán yàn iṣẹ́, ṣé òbí ó yẹ kó mọ oríkì ẹ̀? Àwọn tó mọ oríkì Olódùmarè, àwọn ilẹ̀ wa sọ pé kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run mọ́. Ó ti sọ kọ́ńtọ̀kọ̀tọ̀ kan lọ́jọ́ kan, onítọ́ bá sọ pé Ògún lákàáyé ọ̀sìn mọ́lẹ̀ olómi nílé fẹ̀jẹ̀wẹ̀ òfò aṣọ sílé fìmọ̀kímọ̀ bora, oníṣèyàn gidi ló ń lómi nílé tó fẹ̀jẹ̀wẹ̀. Yes, arabi tó ti ponú nìyẹn. Oríkì ni àwọn baba ńlá wa la máa fi ń mọ nǹkan táwọn baba ńlá wa ń ṣe láyé àtijọ́. Ọlọ́dẹ ni Ògún, ọdẹ ni Ògún. Gẹ́gẹ́ bí ìtàn tí a gbọ́, tí Ògún bá ń lọ sí ojú ogun, àkọsílẹ̀ tí Ifá sọ, Ògún máa ń sán màrìwò. Màrìwò ni Ògún máa ń sán tó bá ń lọ sí oko ọdẹ ni mo fẹ́ sọ. Oko ọdẹ, Ògún máa sán màrìwò. Tí Ògún bá ti lo màrìwò lọ sóko ọdẹ, tí Ògún bá wá pa àwọn ẹran ńlá, kì í ṣe àwọn ẹran gbẹ́gbẹ́ bí ìgalà, bí ẹkùn, bí erin, bí kìnìún, àwọn bí àmọ̀tẹ́kùn, ó dẹ̀ pé àmọ̀tẹ́kùn, bí ẹkùn, à rí pé àwọn awọ ẹkùn yẹn wọ́n máa ń sábà ń lò lọ́dọ̀ wa. Tóògùn bá ti pa àwọn ẹran yẹn, Ògún á wá fi kọ́ ọrùn láti oko ọdẹ, á kọ́ wọ̀lú ni. Ó fi brave ni, ẹ̀físì ni Ògún máa fi ń ṣe pé mo pa ẹkùn, á wá gbé ẹkùn kọ́rùn, á gbé wọ̀lú. Gbogbo ẹ̀jẹ̀ ẹran yẹn á máa kán sí Ògún lára, á máa kán sí òun náà. Ṣe máa ń sọ pé ó lómi nílé, ó fi ẹ̀jẹ̀ wẹ̀, ó faṣọ sílé, ó fi mọ̀kímọ̀ bora, torí pé ìgbà tó ń lọ sóko ọdẹ, ó fi aṣọ sílé ni, ìmọ̀ ló fi bora lọ sóko ọdẹ. Ó lómi nílé, ìgbà tó lọ sóko ọdẹ, ó fẹ̀jẹ̀ wẹ̀ wálé. Ó ṣò pé Ògún ò dọ̀tí. Ògún dẹ̀ ní value fún àwọn aṣọ ẹ̀, because ó mọ̀ pé tóun bá lọ sóko ọdẹ, tóun bá pa ẹran, tí ẹ̀jẹ̀ ẹran yẹn tó bá dà sí àwọn aṣọ ẹ̀, ó máa ba aṣọ yẹn jẹ́, because ẹ̀jẹ̀ lágbára. Tẹ́jẹ̀ bá stain aṣọ, stain ẹ̀jẹ̀ máa ń ṣòro ṣí láṣọ. So to show you bí pé bí orí Ògún ṣe pé tó, torí o ti sọ́ngbà kan pé ṣé ẹni tó lómi sílé tó ń fẹ̀jẹ̀ wẹ̀, tó láṣọ sílé tó fi mọ̀kímọ̀ bora, ṣé òun lòjíṣẹ́ Olódùmarè? So that mean that oríkì tó yẹ ká fi wà proud fún ni, ṣùgbọ́n ẹ mú ẹ ń bà ẹ bà oríkì yẹn jẹ́, ẹ bà oríkì yẹn, ẹ bà á jẹ́. Ó dẹ̀ ṣó iṣẹ́ tí bàbá wa ń ṣe ni pé ọlọ́dẹ ni, wípé gbẹ́gbẹ́ ni. Èèyàn ò lè pa ewúrẹ́ kó máa kó wá fi ewúrẹ́ kọ́rùn. Ó ń pa ẹkùn. Mo rí ẹ̀gbọ́n ẹ Rashidi, ó jókòó lórí awọ ẹkùn. Àwọn ọlọ́dẹ ló pa ẹkùn yẹn, Ògún ló kọ́ wọn níṣẹ́. Ṣé anyhow person lè dé, ó lè wọ gbótẹkùn? Ṣé ó lè wọ gbótẹkùn? Awọ ẹkùn tí ẹ̀gbọ́n ẹ̀ máa ń tẹ́ sílẹ̀ láàfin ẹ̀ tó máa ń kẹ́sẹ̀ lé, Ògún ló kó àwọn ọlọ́dẹ yẹn níṣẹ́. So tí Ògún bá ti pa ẹkùn, tó bá pa àmọ̀tẹ́kùn, tó pa ìgalà, á fi ṣe ẹ̀físì wọ ìlú. Òun náà ṣe ń sọ pé ó lómi nílé, ó fẹ̀jẹ̀ wẹ̀, ó láṣọ sílé, ó fi mọ̀kímọ̀ bora. So lọ́tọ̀ ọmọ ẹ̀ bá ṣe reality, your deception time is over, time irọ́ yín ti over. Ẹ accept pé ẹ ṣìgìdì ni Allah yín, iwin kò kì í ṣe Olódùmarè. Ṣìgìdì ẹ̀ lélẹ́yìí, iwin ni. Bó dẹ̀ ṣe rí ìgbà tí Muhammed rí, bó ṣe appear sí Muhammed lélẹ́yìí, òun ni wọ́n ṣe gbẹ́ ère, because ní ayé àtijọ́, ẹ jọ̀ọ́, ṣé mo ṣì wà audible? Ní ayé àtijọ́, àwọn ancestors wọ́n máa ń bí nísìnyí bá ṣe ń ya fọ́tò ni àwọn náà ṣe máa ń ṣe ère láti fi represent character bí ènìyàn ṣe rí gangan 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 gangan. Ìdí tí ẹ̀sìn yín ṣe ní kán pa gbogbo kán lọ máa wó ère nìyẹn, torí ẹ̀sìn yín fẹ́ erase àwọn information tó ṣe purọ́ pé Allah yín o, ó ní kán lọ wó ère. So bí wọ́n bá ṣe rí exactly ni wọ́n ṣe máa ń gbẹ́ ère wọn. Mo ti sọ kinní yìí rí pé Yahweh àwọn Christian, bí ènìyàn ló ṣe rí. El Shaddai wọn, ènìyàn ni Aristotle El Shaddai. Ṣùgbọ́n Allah yín, ṣé mọ̀ pé mo sọ pé bí ìrókò tẹ́lẹ̀, ó ìrókò gan tún. Ìgbà tí mo wá rí èrè ẹ̀ yìí, mo wá rí pé ìrókò tún yàtọ̀ sí Allah, torí pé ìrókò, ẹ̀dá ni wọ́n pe ìrókò, ṣùgbọ́n tó ń gbé nínú igi, tó pinnu pé inú igi lòun fẹ́ máa fi ṣègbà. Ẹ̀dá ni, ara àwọn òjíṣẹ́ Olódùmarè tó wá sílé ayé ni, ṣùgbọ́n tó lọ ń gbé nínú igi ìrókò. So ó fi ṣe ìrókò gan, ó tún dáa ju Allah lọ. So àwọn egbére, ta ló ti rí egbére rí? Àwọn egbére nígbà yẹn tó máa ní wọ́n gba, tó máa ń gbé ẹní káàkiri, àwọn egbére tó máa ń sunkún, tó máa ń gba ẹní lọ́wọ́ wọn, táwọn ọlọ́dẹ máa ń pàdé nínú igbó láyé àtijọ́, tó máa ń gba ẹní lọ́wọ́ wọn, tó máa ń gbàtùpà lọ́wọ́ wọn, àwọn ni irú wọn báyìí ní Allah. Bí àwọn egbére ṣe máa ń rí rèé. Ẹni tó bá gbé nílùú òkè, tó bá gbé nílùú òkè, ṣe àwọn káwọn egbére kì í ga? A máa ń rí egbére, àwọn a sì máa ń rí àwọn egbére ńgbà yẹn. A máa ń rí àwọn egbére nígbà yẹn lóru. Téèyàn bá yọjú lójú wíńdò, ó máa rí àwọn egbére. Egbére ni wọ́n ń pe irú ẹ̀dá bíi Allah nínú ìṣẹ̀ṣe wa. Àwọn egbére, egbére tó ní májẹ̀mú pẹ̀lú ànábì yín, òun ni Allah tí wọ́n wá fi tàn wá jẹ, tí wọ́n wá sọ́jú wa, tí wọ́n sọ pé egbére yẹn náà ló ń jẹ́ Olódùmarè. Egbére. So Allah dẹ̀ mọ àwọn òjíṣẹ́ ẹ̀. Àwọn egbére wọ̀nyí, ibi tó bá ń gbé, èdè ibẹ̀ náà máa ń sọ. Àwọn egbére tó pàdé àwọn bàbá wa kan láyé àtijọ́, tọ́nà gbẹ́ní fún wọn, tọ́nà gbàtùpà fún wọn, èdè wa náà fi bá wọn sọ̀rọ̀. Egbére tí ànábì pàdé, èdè Lárúbáwá ló fi bá sọ̀rọ̀. Ẹ má tàn wá mọ́ o, àtijá. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi. Àní sọ jù báyìí lọ, mò ń bọ̀ ná. Àwọn eléyìí kò sọ̀rọ̀ pé a pariwo jù bẹ́ẹ̀ lọ. Allah ò kì í ṣe Ọlọ́run. Èèyàn kan máa ń tọra. It just like kò tó bá insist sí pé Awólọ́wọ̀ òun náà ní Nnamdi Azikiwe, illusion nìyẹn. Ṣó yẹ ń sìn? Tó bá insist, ẹ kàn máa tàn yẹn, máa ń tọrọ ẹ̀ jẹ́ kó gbé asẹ́ síta, kó máa tọrọ ẹ̀ jẹ́ ni. Ká pariwo jù, Allah ní òjíṣẹ́. Allah ni Allah, ò ń ṣe Ọlọ́run, kò ń ṣe Ọlọ́run. Ìlà lórúkọ ẹ̀ gan, kò ń ṣe Allah. Ìlà lórúkọ ẹ̀. So ìlà yín ò ń ṣe Ọlọ́run, ìlà yín kì í ṣe Ọlọ́run. A lè proof ẹ̀, a proof ẹ̀ nínú ìwé yín nítorí a ti ka odù Ifá. Olódùmarè tiwa ò kì í ṣe Allah. Bóyá ẹ gbà o, bóyá ẹ gbà o, ẹ máa tanra yín jẹ lọ. Ẹ máa tan, you can fool yourself. Èèyàn máa ń tọ́ àmọ́ tó máa ń tanra ẹ̀ jẹ. Wàá gbé asẹ́ síta, ẹ̀ dẹ̀ máa tanra yín jẹ ni. Muhammed kì í ṣe òjíṣẹ́ Olódùmarè, because Muhammed ò ń ṣe onífá, kò dẹ̀ ń ṣe oníṣẹ̀ṣe. So ìṣẹ̀ṣe lolódùmarè fi sílẹ̀. Ifá ní ìṣẹ̀ṣe ní olórí orò ní ìwà ọ̀run, ìwà ọ̀run Olódùmarè. Ṣé ẹ̀yin rí ìwà ọ̀run nínú Kòránì yín? Ṣé ẹ rí ìwà ọ̀run bẹ́ẹ̀? Gbogbo ọ̀rọ̀ bíi Allah, bíi Allah, Allah yín àti àwọn àlùjọ̀nú náà jọ ń gbé. Ajin, Allah, Almojid, Alrahim, alẹ́ alẹ́ alikini ti aliyekin, alẹ́ alikini mo tún alẹ́ almaruf, alẹ́ mò ń bọ̀ o. Kí lorúkọ bọ̀dá? Gbogbo orúkọ yìí náà ń jọ ń jẹ́ lé wa. Kí lorúkọ gbogbo àwọn orúkọ yìí dẹ̀ ń sá lọ lórí mi sí. Gbogbo àwọn hal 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 yẹn, àlùjọ̀nú, àlùjọ́nà, àlùjọ̀nú náà ni àjín, àjànà, àjọ́nà. So gbogbo ẹ̀ káàkiri bẹ́ẹ̀ yẹn, hal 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 hal. So hal ló túmọ̀ sí Ọlọ́run. Allah, ìlà ni wọ́n ṣọ́ọ̀tì sí Allah. Ṣé Olódùmarè ló ń jẹ́ láà? Ẹ máa tọra yín jẹ ń bẹ̀. Muhammed yín sa Allah yín ṣe òun náà ló jẹ́ kí Allah máa hùwà bí psychopath. Mi ti ẹ̀ ráyè tiẹ̀. Egbére ni Allah. Olódùmarè wa ò dẹ̀ ń ṣe gbére. So a sọ jù báyìí lọ, ó dìgbà kan ná. Ẹ̀rín ta ló ń pa ẹ́? Egbére òun ni Allah yín, egbére ni. Nǹkan tí bí Quran ṣe sọ fún ẹ, ẹ lè máa fi nǹkan tó Ọ̀rúnmìlà initiate kẹ́ máa fi describe Allah, torí ẹ̀yin Muslim Yorùbá, àwọn nǹkan bí Ọ̀rúnmìlà ṣe ròyìn Olódùmarè lẹ ṣe ń ròyìn Allah.
Ṣùgbọ́n bí Alukuran ṣe ròyìn Allah, ẹ yí, you are deceiving us. I'm out of this lie. Mo wo program kan lórí TikTok, ọmọ Arab, ó ka hadith ní èdè Lárúbáwá, ó interpret ẹ̀ ní English. Ṣe mọ̀ káwọn bóyá ọmọ Ìlọrin ni wọ́n sọ pé interpretation tó fún wọn, wọ́n ní kò correct, wọ́n láwọn ò gbà wọlé. Wọ́n ní interpretation irọ́ yẹn làwọn fẹ́. Kò yàtọ̀ sí pé kí n kàwé aláwìyé ńsìn, kí n máa interpret ẹ̀ fáwọn òyìnbó, káwọn òyìnbó yẹn wá sọ pé, à, ṣé mo nídìí tí n ka aláwìyé lédè mi sìn, kí n wá máa interpret ẹ̀ fáwọn èèyàn, àwọn Chinese, káwọn Chinese wá sọ pé no, àwọn ò gba nǹkan tí mo interpret yẹn, pé nǹkan tí àwọn bàbá wọn kan tó ti wá kọ́ èdè wa tán interpret fáwọn, àwọn làwọn fẹ́ gbọ́, àwọn ò fẹ́ gbọ́ ti tèmi, torí pé ó contradict, torí pé irọ́, irọ́, irọ́ la bí ni wọ́n fi build ẹ̀sìn yíyẹn. Irọ́ gorí irọ́, irọ́ pin. Nǹkan téjì ògbé sọ ni irọ́ yín ti dópin, irọ́ yín ó ti dé òpin. Egbére ni ẹ̀ ń sìn. Àwa gan tá a jẹ́ ọmọ òrìṣà, a ju egbére lọ nínú Ifá. Ènìyàn ni wá. Ọlọ́run fi wá jẹ ọ̀gá lórí àwọn egbére ni. Àwọn baba ńlá wa ò kì í forí balẹ̀ fẹ́gbére. Àwọn bàbá tiwa, tá a bá lọ júbà wọn, tá a bá kúnlẹ̀ fún wọn, nínú àṣà wa, a máa ń kúnlẹ̀ fáwọn baba ńlá wa. Lẹ́yìn tí wọ́n lọ tán, tá a bá tún kúnlẹ̀ fún wọn, àti ìjẹ̀bi, bàbá wa la kúnlẹ̀ fún. Àwa ò kúnlẹ̀ fún egbére. A dẹ̀ mọ̀ pé nígbà tí àṣírí ti tú yìí, gbogbo àwọn ọba wa tẹ́ ti tàn tán lọ ń forí balẹ̀ fún egbére, egbére lórí báyìí kò tẹ̀ kí ń ṣe ìwín tún máa ń ga jù yìí lọ. Wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo bátìrì mi ti kù 5%, so I need to put this show to an end. Bàbá mi Ken Àríyọ̀, ẹ káàbọ̀. Mo kí gbogbo yín o. Unique Pen, ẹ ṣé gan ni. A ní sọ jù báyìí lọ, ó dìgbà kan náà. Bàbá òrìṣà, ẹ káàbọ̀. A ní sọ jù báyìí lọ, ó dìgbà kan náà. Ẹ jọ̀ọ́.